Àti rice kò gbọ́dọ̀ kọjá. Á jẹun jẹun jẹun, ẹ̀yin tèmi. Ẹni tó rán mi wá sílùú òyìnbó ló ní pé òun fẹ́ jẹ ìrẹsì àtẹ̀wà. Ni mo gba ilé ìdáná lọ, bí mo ṣe ń bọ bíbọ̀ bẹ́ẹ̀ ni mò ń dín dídí. Dídí mo fẹ́ sè, nítorí náà mo ṣe ró omi yẹn kúrò, mo fẹ́ jẹ́ kí ata yẹn ń ṣàn rárá. Kó ẹran mi jáde, mo jẹ́ kó sínú air fryer kó ba lè gbẹ díẹ̀. Yá, ẹ jẹ́ ká di bọ́ tí ṣe ń dín. Epo sórí iná, nígbà tó jẹ́ gbà níwọ̀nba díẹ̀, mo da àlùbọ́sà náà sí i, mo jẹ́ tún da irú sí i pẹ̀lú. Olólùfẹ́ mi nílé lóko, ẹ mà ṣe gan. Tó ṣẹ́jú pẹ́rẹ́ bẹ́ẹ̀ là ń wú bí gàrí Ìjẹ̀bú. Èmi náà mo mọ̀ lóore o, ẹ ṣe gan ni. Kí la máa wá fi wẹ̀ báyìí? Kò tó dàbí gbàǹpọ̀ sá lọ lẹ́ǹkan yẹn, táta ẹ bá ti jiná bó ṣe máa rí rèé. Èròjà mi sí ìyẹn edé lílọ̀, magí àti iyọ̀. Àmọ́ ń pé ọ̀sẹ̀ ìgbéraga la wà báyìí, bẹ́ẹ̀ ni mo da oríṣiríṣi mi sí. Da ìgbín, abọ́ọ̀dì, ẹja, pọ̀nmọ́ àti ẹyin sínú ẹ̀. Lórí mi ba lè gbádùn ẹ̀ dáadáa, tẹnu kọ́ ọmọ yẹn ń ṣe bẹ̀bẹ̀. Kọ́ tó jẹ̀bá ń gbé ẹ débẹ̀, ó yẹ kó máa lásìkò gbádùn ní lójoojúmọ́. Ata dídì mi jẹ́ ti sọ kútú wọ̀wọ̀, mo tọ́ wò, ó dùn bàjẹ́. Ẹ wojú ata dídì ìkẹ́bù rẹsì àti ẹ̀wà sí náà. Ìrẹsì àti ẹ̀wà mi bó ṣe dà wórówóró. Bóúnjẹ olóore mi, ẹ̀yin tèmi, ṣé gbádùn ẹ̀? Ó dàbọ̀.